Arábìnrin kan wà ní ìgbà kan tí ó máa ń ta ẹ̀wà. Ẹ̀wà sísè òun ni ó máa ń tà. Ó sì mọ ẹ̀wà yìí sè gidi gan ni. Ibi tí arábìnrin ti ń ta ẹ̀wà yìí là ń pè ní Ṣàpọ́n. Ibi tí a ti mú ọ̀rọ̀ Ṣàpọ́n yìí, òun náà ni Ṣàpọ́n lóore. Arábìnrin yìí máa ń se ẹ̀wà púpọ̀. Kòkò ẹ̀wà ńlá ló máa ń sè lójoojúmọ́. Kò dẹ̀ sí bí ẹ̀wà yìí ṣe lè pọ̀ tó, ẹ̀wà yìí ò kí ń ṣẹ́kù nítorí wípé oríṣiríṣi ènìyàn ló máa wá ń ra ẹ̀wà lọ́dọ̀ arábìnrin yìí. Lára àwọn ènìyàn tó máa ń wá ń ra oúnjẹ lọ́dọ̀ ẹ̀, òun náà ni àwọn àpọ́n tó jẹ́ wípé ẹ̀wà yìí dùn lẹ́nu wọn lọ́pọ̀lọpọ̀. Tí wọ́n bá ti dé ọ̀dọ̀ arábìnrin yìí, wọ́n á ra ẹ̀wà lọ́wọ́ ẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ nínú wọn ló máa ra ẹ̀wà àwìn. Eléyìí ó ń bá bẹ́ẹ̀ lọ. Nígbà tí ó yá, ìyá yìí ò lè se kòkò ẹ̀wà púpọ̀ bí ó ṣe máa ń sè é tẹ́lẹ̀tẹ́lẹ̀ nítorí wípé ọ̀pọ̀lọpọ̀ àpọ́n ló ti jẹ ní gbèsè. Wọ́n sì sọ wípé owó la máa fi ń wá owó. Nítorí ìdí èyí, ìyá yìí ó wá gbọ́n ọgbọ́n kan, ó wá bẹ̀rẹ̀ sí ní se ẹ̀wà kékeré. Ìgbà tó tiẹ̀ jẹ́ wípé ó ń sè é púpọ̀, àwìn ni wọ́n ń rà á. Nígbà tí àwọn àpọ́n bá wá dé, tí wọ́n bá fẹ́ ra ẹ̀wà lọ́wọ́ ìyá yìí, bóyá àpọ́n míì dé, ó fẹ́ ra ẹ̀wà 20 náírà, àmọ́ náírà 10 ló wà lọ́wọ́ ẹ̀. Á wá sọ fún màmá wípé ẹ ta ẹ̀wà 20 náírà fún mi. Ìyá yìí á wá dá lóhùn wípé èló ló wà lọ́wọ́ ẹ̀? Nígbà tí àpọ́n bá dáhùn wípé 20 náírà kọ́ ni ó wà lọ́wọ́ mi o, àmọ́ náírà 10 ló wà lọ́wọ́ mi. Nígbà tí ẹ bá ta ẹ̀wà 20 náírà fún mi, màá wá fún yín ní náírà 10. Náírà 10 tó kù, màá wá fún yín ní ọjọ́ mìíràn. Ìyá yìí á wá dá wọn lóhùn wípé rárá o, ṣe bí o ti mọ, ṣe bí o ti mọ. Eléyìí túmọ̀ sí wípé náírà 10 tó wà lọ́wọ́ ẹ yẹn gangan ni ẹ̀wà tí mo máa tà fún ẹ. Ìyá yìí ó ń bá a lọ bẹ́ẹ̀. Nígbà tí ó ń ṣe eléyìí, ó wá di wípé kò sí àpọ́n tó máa jẹ́ lówó mọ́ nítorí wípé iye owó tó bá wà lọ́wọ́ wọn tí wọ́n bá mú wá, òun náà ni iye ẹ̀wà tó máa tà fún wọn. Eléyìí wá ń bá bẹ́ẹ̀ lọ. Àwọn ènìyàn wá ń béèrè lọ́wọ́ ìyá yìí wípé à, kí ló dé tí ẹ ò se ẹ̀wà púpọ̀ mọ́? Ìyá yìí náà wá dá wọn lóhùn wípé mo ti ṣe bí mo ti mọ. Ó wá di wípé àwọn ènìyàn wá bẹ̀rẹ̀ sí ní pa òwe yìí wípé ṣé bí o ti mọ ẹlẹ́wà Ṣàpọ́n. Báwo ni ọ̀rọ̀ yìí ṣe bá wa wí? Gbogbo wa ni ọ̀rọ̀ yìí bá wí. Ẹ jẹ́ kí a ṣe bí a ti mọ. Ẹ jẹ́ kí a ṣe bí a ti mọ. Ẹ jẹ́ kí a gé aṣọ wa tí a fẹ́ rán gẹ́gẹ́ bí aṣọ èyí tí ó wà ní ọwọ́ wa. Cut your clothes according to your material. Ọ̀pọ̀lọpọ̀ nínú wa, ohun ọwọ́ mi ò tó, màá fi gọ̀ǹgọ̀ fà á. Ohun tí a lágbára, a máa fẹ́ ṣe é. Ohun tí a ní agbára láti ṣe, a máa ti orí bọ̀ ọ́. Nígbà tí a bá ń ṣe eléyìí, a ó máa jẹ gbèsè, a ó máa ní àwọn ènìyàn lára. Àmọ́ nígbà tí a bá ń ṣe bí a ti mọ, àwa fúnra wa, ọkàn wa á balẹ̀. Eléyìí ni ìmọ̀ràn kékeré tí mo wá fẹ́ gbà ẹ́ wípé ṣe bí o ti mọ, ẹlẹ́wà Ṣàpọ́n. Ó dìgbà, Títílọpẹ́ ló ń sọ̀rọ̀, a ó nípàdé ayọ̀.